Wá Wo TV, àrà Olódùmarè tẹ́ ẹ̀ lè wò tán.
Ẹ já mọ́ lọ Ọ̀sọ́sàmì, ibi tá à ń lọ náà la dé yìí táwọn èèyàn ti ń retí tí wọ́n fẹ́ gbọ́. Ọ̀sọ́sàmì nílùú Ìbàdàn, ilé ìwòsàn kan bẹ́ẹ̀nbẹ́ẹ̀ tí wọ́n ń pè ní Ìbàdàn Central Hospital, ICH, ní Ọ̀sọ́sàmì gangan. Nǹkan ń ṣẹlẹ̀ ń dúníyàn o, oríṣiríṣi nǹkan nísìnyí ṣẹlẹ̀ ń dúníyàn. Kẹ́dùmarè kó dákun, kọ́mọ̀já aburú ọkàn mi, kọ́mọ̀kàn yìí, kọ́mọ̀kàn tí ọkàn tí ọkàn wá o, kó sì bá a pẹ̀tù sí gbogbo àwọn oníṣẹ́ aburú, oníṣẹ́ ẹbí, kó bá wa pẹ̀tù sí wọn nù o. Kó dákun, kọ́mọ̀já ṣe kòǹgẹ́ iṣẹ́ ọwọ́ wọn o, torí kò sí dáadáa lọ́wọ́ àwọn aláburú ayé, aburú náà ni. Àárọ̀ ọjọ́ ajé Monday, Aláròyé ló kọ́kọ́ ta mí lólobó, mo rí lójú òpó ayélujára wọn. Kò tí ì pẹ́, kò tí ì jìn, BBC Yorùbá àwọn náà bá tún kọ́, BBC News Yorùbá, gbà nǹkan báyìí, nǹkan báyìí o, ìní ìṣẹ̀lẹ̀ nílé ìwòsàn Ìbàdàn Central Hospital tá a mọ̀ sí ICH nílùú Ìbàdàn lágbègbè Ọ̀sọ́sàmì. Kò pẹ́ kò jìn, People's Verdict, ọ̀kan pàtàkì gbòógì nínú àwọn tí wọ́n ń kọ̀ròyìn sí ojú òpó ayélujára tó sì yàtọ̀ sí blọ́gà lásán, òun náà bá tún gbé. Àbá bẹ̀rẹ̀ sí ní rí oríṣiríṣi fídíò, oríṣiríṣi fọ́tò tí ń fò káàkiri orí ayélujára. Ọ̀rọ̀ yìí mọ̀ ń ṣe kéèké, eléyìí mọ̀ tí kú òun fàbú ọ̀dà bí fàbú ni bí fàbú kọ́, bòótọ́ ni bírọ́ ni, kí là á ṣe? Àgbégbèsè àti ṣèwádìí náà ni ká mọ̀ kí ló ṣẹlẹ̀ gan-an. Nígbà tá a dọ̀hún, ìta àti ń kọ́kọ́ rí tá a ti mọ̀ pé òótọ́ ńlẹ̀ nǹkan ṣẹlẹ̀ ń bẹ̀ ni pé èrò pọ̀ pítímú níwájú ilé ìwòsàn yìí, ṣùgbọ́n àwọn elétò ààbò, Àmọ̀tẹ́kùn, wọ́n kún bẹ̀ níbi bàbá ṣe ẹ pọ̀ ńlẹ̀ Ìbàdàn tó báyìí lẹ fi ya síbí báyìí bí ọ̀pọ̀ èṣù ti yagi. Tìbọ́ntìbọ́n àti àwọn nǹkan tí wọ́n máa ń lò láti ṣiṣẹ́ wọn ní kó kọ́ra. Kì í máa ń sàwọn nìkan, ebe ẹ̀ àwọn tí wọ́n máa ń gbé ọkọ̀ funfun tí gómìnà pín fún wọn káàkiri, àwọn ọlọ́pàá, àwọn 615, àwọn náà tún kì í sọkọ̀ kan, kì í sọkọ̀ méjì, àwọn náà ti débẹ̀. Iṣẹ́ tí wọ́n ní kán wá ṣe iná ni wípé kí wàhálà ọmọ bẹ́ẹ̀lẹ̀ kọ́mọ̀ sí pé à ń dáná sun dúkìá àbí làásìgbò tún ti bẹ̀ yọ. Tí ẹ sì mọ̀ pé ọlọ́pàá náà ni wọ́n ṣèwádìí, ilé ẹjọ́ lẹ́jọ́ lọ. Kábíyèsí rẹ̀ Olódùmarè, gbogbo wa la ti mọ̀ ń tọ́ à ń gbọ́ pọ́ ṣẹlẹ̀ wípé wọ́n mọ̀ ní òkú kan tó kú sílé ìwòsàn ọ̀hún, ńgbà táwọn tó lòkú ó fi dé, wọ́n ti ń bu ẹran ara rẹ̀ láì ṣe mẹ̀súyà. Ah, ọlọ́mọ ṣàánú o, àwọn ọmọ tó gbọ́rú eléyìí rí ilé ìwòsàn ICH, ah, ó wúwo létí, ọ̀pọ̀ létí jù bá ń lọ, àgbọ́rú ẹ̀rí ń bẹ. Irọ́ ni, òótọ́ ni? Àwọn elétò ààbò bá ń fi hàn wọ́n kí wọ́n rí bẹ́ẹ̀rù ti pọ̀ nílé ìwòsàn Ìbàdàn Central Hospital. Ọ̀kárí ọ̀kárí, ẹ rí i pé ọkọ̀ ọlọ́pàá gan ni ẹ kọ́kọ́ fi hàn wá ń kẹ́ ẹ lè mọ̀ pé ẹ kúkú ti mẹ̀ntẹ́ ní níwọ̀n bá bí àwa bá ti ká a mọ̀ á ṣèwádìí. Ọkọ̀ ilé ìwòsàn òun náà nù. Ẹ̀rọ àwọn ọlọ́pàá bí wọ́n ti ń sáré lọ, tí wọ́n ń sáré bọ̀, ẹ̀ ti rí hàn. Ẹ̀rábìnrin kan tó dún wájú ọkọ̀ ń ọmọ ìyá tí wọ́n pé wọ́n bu ẹran, wọ́n gé ẹran ara mọ̀mọ́ lẹ́yìn tí mọ̀mọ́ kú tán nù. Nítorí ayé yìí náà àbí torí kíni? Màmá Bolúadé Rachel Ọ̀sányìntólú, màmá tó lọ ọdún 83 lókè pẹ̀, ẹwà wa Àmọ̀tẹ́kùn bí wọ́n ṣe pọ̀ ń bẹ̀ bìbà. Wọ́n ń gbìyànjú, ọkọ̀ iléèwòsàn ti kọ́kọ́ kọjá lẹ́ẹ̀kan. Eléyìí ń ló kọ́ àwọn òṣìṣẹ́ kẹ́fì mọ̀ pé nǹkan ṣẹlẹ̀ ń bẹ̀ lóòótọ́. Àwọn òṣìṣẹ́ tí ń bẹ lẹ́nu iṣẹ́ ní alẹ́ mọ́júmọ́ tí ṣẹlẹ̀ ń fi ṣẹlẹ̀ ìníwọ̀n wọ́n ń gbé lọ sí àgọ́ ọlọ́pàá ní Ìyàgànkú.
Ẹ máa lọ tààrà sí ojú òpó Facebook àti YouTube wa kẹ ẹ lè rí ní tí mò ń sọ gan ní pàtó, kẹ lè mọ̀ tí ń ṣẹlẹ̀ lọ́wọ́lọ́wọ́. Ọlágbára o, ọlágbára. Ọ̀dà ẹ gbé wọn lọ ní ẹ̀ní gbé wọn lọ ní àní gbà wọn ní lọ́ọ̀bì kankan àfi tí wọ́n bá sọ fún wa. Ẹni tó gé ẹ rárá ìyá wa, wọ́n bùyá níwájú orí báyìí, wọ́n tún bù ú bí apá. Ah, kábíyèsí rẹ̀ Olódùmarè. Àwọn ìlànà àtẹ̀lé ni òní lẹ́ jẹ́ ká lè fi fídíò àbí àwòrán bí wọ́n ti gé màmá níwájú orí àti bí apá hàn. Ọlágbára o. Nígbẹ̀yìngbẹ́yìn, àwọn ọlọ́pàá àtàmọ̀tẹ́kùn wọ́n prevail, wọ́n kápá àwọn èèyàn yìí, wọ́n jẹ́ kí wọ́n gbé wọn lọ. Dókítà tó wà lẹ́nu iṣẹ́ tó jẹ́ pé òun gangan náà ni ó àtẹ́ǹdì sí màmá látijọ́ tí wọ́n ti gbé ẹ̀ débẹ̀, gbogbo bí wọ́n ti gbé ẹ̀ débẹ̀, tí wọ́n gbé ẹ̀ débẹ̀, gbogbo ẹ̀lẹ́gbọ̀ẹ́ ṣàfarabalẹ̀ pẹ̀lú mi. Dókítà ń ó tún wá jẹ́ pé òun náà ló tún wà lẹ́nu iṣẹ́ ní àṣálẹ́ ọjọ́ tí màmá kú. Níta padà gbọ́ ni pé dókítà ní ojúṣe tòun ni kóun wo aláìsàn, ń gbọ́ ó sì wò wọ́n tóun rí pẹ̀mí ti bọ́, kò sí lọ́wọ́ òun mọ́, káwọn tí ó páàkì wọn páàkì wọn ló kù. Ọ̀dà, kí ló wá ṣẹlẹ̀ gan-an? Bóò ni màmá Bólúadé Rachel Ọ̀sanyìntólú, bóò ni wọ́n ṣe délé ìwòsàn Ìbàdàn Central Hospital? Kí ló gbé ẹ̀ débẹ̀? Ipò wo ni wọ́n bá débẹ̀? Kí ló ṣẹlẹ̀ lẹ́yìn ìgbà wọ́n débẹ̀ tán? Bó ni wọ́n ti wá rìn tó fi wá dológun pé ẹ̀mí màmá padà bọ́ gan-an sílé ìwòsàn Ìbàdàn Central Hospital tó wà lọ́sọ̀ọ́sàmì? Ọ̀dà, nígbà ẹ̀mí màmá bọ́, ǹjẹ́ àwọn ọmọ màmá tiẹ̀ wá wo màmá pé bó lára màmá ti rí? Kábíyèsí rẹ̀ Olódùmarè. Gẹ́gẹ́ bí àwọn tí ìwádìí abẹ́nú tó fi yé ni, ò ní wípé àṣírí yìí kò bá mọ̀ tí tú. Ẹ gbọ́ mi dáadáa, àṣírí yìí ò bá mọ̀ tí tú bí kì í bá ṣe wípé ẹ̀yìn ẹni tí ń ṣọ́ inú ọgbà elétò ààbò security tó wà lẹ́nu iṣẹ́ tó náà ṣe náà tì mọ́júmọ́ àárọ̀ ọjọ́ táwọn ọmọ mọ̀mọ́ dé pa àwọn fẹ́ wá gbòkú àwọn. Inú tá a gbọ́ ni wípé ìgbà tí inú body bag tí wọ́n páàkì mọ̀mọ́ sí, aṣọ ilé ìwòsàn ni. Security ló wá rí wọn pé àìrọ̀, ẹ lè fi aṣọ hospital, ẹ lè fi gbé òkú kò ń bì. Kábíyèsí rẹ̀ Olódùmarè. Ibi ọ̀dà ẹ̀ àpàrọ̀ aṣọ, àpàrọ̀ aṣọ làṣírí ti tú o. Wọ́n sì sọ lójú màmá, wọ́n rí i pé wọ́n ti bù ú níwájú orí. Wọ́n èèwòyùn tán, wọ́n tún lọ wo apá. Ìmọ̀ rẹ̀ Ọlọ́run ọba o. Ọ̀sà dá àwọn èèyàn lónìí káàdì òbí ṣẹ̀sán já mọ́ lọ sí ọ̀dọ̀ alàgbà Olùdarí Henry Ọ̀sanyìntólú, tó jẹ́ pé òun ni ó jẹ́ ọkùnrin ìkejì tí màmá yìí bí, tó sì jẹ́ pé òun gangan ló gbé màmá lọ ilé ìwòsàn yìí, tó fi àbígbẹ̀yìn wọn obìnrin ọdún ni à ń pè é, ó fi ilẹ̀ pẹ̀lú màmá kò mọ̀ mójútó màmá. Ẹ ṣáà dúró lójúpọ̀ Facebook àti YouTube 132 FM 949 Ìbàdàn. Akùnrin Henry Olùdarí Ọ̀sanyìntólú, àwọn náà lẹ́ ń wò ó lórí rédíò náà. Fọ́nrán ọ̀hún ẹ mọ̀ gbọ́ báyìí, méjèèjì ọjà lura wọn. Ẹ má jẹ́ ń gbẹ́dùn lẹ́nu wọn kéègì, àwọn náà ni wọ́n ṣàlàyé ní tó ṣẹlẹ̀ gan-an nílé ìwòsàn ọ̀hún. Ọ̀yá o, mo fi bẹ̀ yín, ẹ dákun, mo fẹ́ kẹ́ ẹ farabalẹ̀, kẹ́ ẹ tẹ́tí bẹ̀lẹ̀ jẹ́, kẹ́ ẹ lè rí kókó ọ̀rọ̀ mú nínú ọ̀rọ̀ yìí gan-an. Ta ló ṣiṣẹ́ bí yìí? Ta ló wà ń díẹ̀? Àbáwọn tí wọ́n wà lẹ́nu iṣẹ́ náà dọ̀wọ́ wù ni? Ǹjọ́ nímọ̀ sí àwọn aláṣẹ ilé ìwòsàn yìí? Ọlágbára o. Ayé ayé ni ayé àpèyẹnu yẹ̀gẹ̀ ẹ̀lẹ́mbẹ̀ẹ́ ẹ̀kú kalẹ̀.
Orúkọ mi ni Olùdarí Henry Ọ̀sányìntolú. Ọmọ wọn ni mo jẹ́, ọmọ bíbí inú wọn. Èmi ni second son. Èmi ni mo gbé wọn wá sí hospital. Màmá kan break down ní upper Thursday. Ìṣọ̀lá upper Thursday. Nígbà tí màmá break down, a bá administer, lọ pé nurse lára nǹkan kọjọ kan bá mi wo màmá. Màmá ń ṣeré, wọ́n ń ṣe everything, but báwo ló ṣe sudden breakdown? That was Thursday. Ẹni ẹ̀ dẹ̀ fún wọn ní drip, ó set drip, ó tọ́jú wọn, wọ́n stabilize system wọn. Màmá bẹ̀rẹ̀ sí jẹun padà, but màmá ò rìn. Wọ́n á ní à màmá rírìn tí yìí, mo fẹ́ kí màmá padà sí rìn dó erin wọn ò fast, but wọ́n ra ń rìn díẹ̀ díẹ̀ náà ni. Nọ́ọ̀sì ẹni kì í má worry, ó set drip fún wọn, ó ń ṣe ògbẹ́. Second day, the same thing. Third day, nígbà tó di Sunday, ara mi ò gbà mọ́. Wọ́n á pé mi ò lè gbé kínní, jẹ́ kí n gbé kínní lọ sí, mo jẹ́ kí n gbé kínní lọ sí specialist hospital. But it was so sudden. Sunday ni ọmọ ń sọ yìí. Mo wá pe àwọn àbúrò mi, mo pe brother mi yẹn tí ó wà lẹ́kọ̀ọ́ tó wà ní báyìí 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 ni màmá o. Bẹ́ẹ̀ yìí ṣe sọ pé ah, tí màmá bá ṣe bẹ́ẹ̀, bóyá wọ́n kàn ń dìbọn eléyìí ti jọ ó kọjá bẹ́ẹ̀ o, èmi ò dẹ̀ lè gbà. This is the situation. Mi ò ní nọ́ọ̀sì yìí ẹ̀ ń try, mi ò lè sọ pé mo fẹ́ gbé wọn, mi sọ lójú ẹ̀. Èmi àti wàá mi bá jọ sọ pé màá gbé màmá wà á sọ fún náà, àbá gbé wọn wá síbi ní ọjọ́ Tuesday, Ìbàdàn Central Hospital, ọjọ́ Tuesday.
Mo rò pé ẹ̀ ń gbọ́ bí Thursday ìjẹtàlélógún ó ní ọ̀rọ̀ pé ara mọ̀mọ́ ò yá lọ bẹ̀rẹ̀. Ṣùgbọ́n ńgbà tí wọ́n ké sí nọ́ọ̀sì kan tóun bá wọn tọ́jú rẹ̀, ìgbà tí ó fi di Sunday, wọ́n ti pinnu pé àwọn kò táwọn lọ́rùn táwọn ń rí pẹ̀lú ya wọn, káwọn gbé lọ ilé ìwòsàn tó dúró tó dángájíá ló mú wọn dé Ìbàdàn Central Hospital. Òun náà ni ohun yẹn ni orúkọ hospital yẹn ni Alàgbà Henry Olùdarí pè tán tí mo fi ní wọ́n pọ̀ sẹ̀ kí wí nǹkan kan. Àkàrà máa wò pé àbí Ìbàdàn Central ní ọ̀rọ̀ mọ̀jẹ̀ nọ́ọ̀sì ọgbọ́n agboolé wọn nílé ni. Ó ti wá dé Ìbàdàn Central Hospital ọ̀yá.
Tuesday tí mo gbé wọn débi, wọ́n fún wọn ní treatment. Nígbà tó fún wọn ní treatment, wọ́n administer drug, wọ́n ní ká lọ ra kínní àṣà àwọn, wọ́n ń tọ́jú wọn. But bọ́n ṣe ń tọ́jú wọn, even nǹkan tí mo kàn fẹ́ sọ ni pé nígbà tó lọ, àwọn n tí mo expect náà, wọ́n ní ká ṣe test. Test yẹn a lọ ṣe. Nígbà tá a máa ṣe test yẹn, mo fẹ́ emphasize ni pé ẹni bí tó ti ṣe test yẹn sọ fún mi pé nǹkan tó wà lórí test yìí kò ṣe nǹkan tó wà lámì, pé màmá máa get okay, pé we should just tell the doctor specifically pé test yẹn tí doctor bá rí, even ìdí yẹn wà lọ́mì pé màmá máa get well. Ìyẹn fún mi ní ìfọ̀kànbalẹ̀. That second day, nígbà tá a dé bí Wednesday, lóòótọ́ màmá tún ti bẹ̀rẹ̀ sí jẹun padà, débi pé màmá fúnra ẹ̀ ló sọ pé òun fẹ́ jàmàlà. Èmi mo lọ bá wọn rà á fúnra mi ní ibẹ̀ yẹn. Mo dẹ̀ feed wọn àmàlà 400, mo dẹ̀ feed wọn dé half of the portion, wọ́n jẹun. So ìyẹn gan fún mi ní Wednesday yẹn ó lọ. Thursday morning tí máa débi kí n wá wò wọ́n, àwọn àbúrò mi, mo ti rí pé wọ́n ti pass no street sí màmá pé màmá ò lè dá jẹun. Mo ní màmá wo ni ò lè jẹun? Màmá tó ní kí n lọ ránjẹ wá, wọ́n ní bó ṣe rí yẹn. À mo á pe dókítà yẹn, kí lẹ̀ mí, kí ló ṣẹlẹ̀ ẹ̀, báwo náà ṣe rí nìyẹn, báwo lẹ kí lẹ̀ ń rí ìyẹn lọ. Friday mo ní nígbà tó di Friday, mo rí pé the same thing náà ni. Ibẹ̀ màmá yìí máa ń jẹ drug fúnra ẹ̀ ní. Màmá yìí wá dẹ̀ tó ń gún oògùn tó ń fún. Mo wá ní kò lè. Mo wá ń decide Friday pé màá gbé wọn lọ sí UCH. Nígbà tó máa decide yẹn, time ti lọ. Mo wá ń pe àbúrò mi tí ó wà lẹ́kọ̀ọ́ pé kó lè wá ọkùnrin tó tẹ̀lé mi so that ká lè jọ sọ pé UCH lọ̀rọ̀ ẹ̀ máa gbà. Ìyẹn là ń plan. La sọ pé tó bá di Monday, àgbà tó máa pè mí ní Sunday, mo wọ àtúwá Saturday yẹn dé Saturday, àjọ conclude, àjọ sọ pé Monday UCH. So doctor ta fẹ́ ṣe pé kó má di pé wọ́n máa gbé wọn sí emergency, àti contact àwọn doctor friend wa tó sọ̀rọ̀ àwọn á lè bá wa make arrangement, wọ́n á book lẹ̀, àwọn ẹ̀gán tẹ̀ ti book lẹ̀. Nígbà tó máa di Sunday, mo wà ní ọ̀kìnrin náà pè mí pé wọ́n ní ìdájí wọ́n náà tún need oxygen, breathing wọn. Ah, kí ló dé? Why the sudden development, bad development? Ah, ṣé bí nǹkan ṣe rí ni? Ẹbí sustenance wà, improvement ló máa yẹ kéèyàn léyìí kan gbogbo crown. Ó wá di wọ́n ní oxygen five. Mo ní ẹ rà any amount. Mo ní ṣé kí n transfer owó sí wọn yẹn ní tó five. Wọ́n ní ọmọ yẹn lòun ní cash tó tó. Wọ́n ra later nǹkan bíi 10, wọ́n náà tún ti lọ oxygen yẹn tán. Ah, Ó ní wọ́n ní oní 19, má worry, go ahead, rà fún wọn. Ìyẹn ni wọ́n sọ fún mi ní wọ́n ní àlejò mi dé, brother mi, wọ́n ní wọ́n wá kí mi. À, èmi wà ní church ẹ̀ ní sùúrù, mò ń bọ̀. Àṣé àwọn náà wọ́n gbọ́. Ìgbà tí màá dé, dídé tí mo kàn dé, mo kàn gbọ́ kókó ní kí n take out màmá tí kú mọ́ ní wọ́n ní màá tí mo ṣe ra ọ́síjì fún. Kí ló ṣẹlẹ̀ nígbà tí màmá kú? Àwa take care. Mo wá ní Sunday yẹn náà ni around after 11 no kú, no problem. Bó ṣe rí, mo ti suspect wọn, but mo kàn wọ́n pé let's take it for God. N bá ní òkè, ẹ jẹ́ kí àbúrò mi tí mo sọ tó wá lánàá pé mo tún pè padà, má bọ̀ ọ̀tọ̀, ọ̀rọ̀ tún ti yàtọ̀. Àwọn tá plan Monday, ìyẹn bá wà lọ́nà nínú tó wà lábá plan pé òkè, torí pé kíyẹn lè dé, kò tètè dé. Àwọn tó bá dé sódà á lè jọ agree pé ká gbé wọn lọ sí. Nígbà tá a máa débẹ̀ láàárọ̀ ẹ̀ la bá pé mo fi wọ́n lẹ̀ fresh, àwa wò wọ́n alẹ́. Nígbà tí máa débẹ̀ láàárọ̀, mo rí i pé wọ́n ti fún wọn ní deep cut ní iwájú orí àti apá. Wọ́n ti cut part of their this thing lọ. Wọ́n ti ní cut, deep cut ní iwájú orí báyìí. Kí ló dé? Mi ì tí ì rí yẹn tán, mo á tún ṣe mo rí apá wọn bí pé wọ́n fà á. Kí ló ṣẹlẹ̀ yín ara bí? Ebi ìyá ti kú àbí kí ni ẹ tún ń ṣe ní ara ìyá? Ẹ kò yá ọ̀nà, kò yé yín báwo? Bí ó ṣe rí mi, mo ní yẹn take it easy kí n má lọ collapse ra mi. Èmi kọ́ ni mo lọ pẹ̀lú yín. Wọ́n á bẹ̀ sí pé àwọn ọ̀lẹ́sìn, ẹ ṣàánú mi o, wọ́n ti brutalize skin ìyá mi o. Àwọn náà sọ pé ìyá yìí máa fresh, ìyá yìí máa fresh, freshness yẹn nísìnyí wọ́n ti bẹ̀rẹ̀ sí bùjẹ́ o. Kò yé mi tó fi ṣe o, mi ìgbọ́rú eléyìí. So that was why I now cry látàrí mọ́ ẹjọ́ ta ló, kí ló ṣẹlẹ̀? The nurse in this, ẹjọ́ ẹ̀yin at least máa ń bá wọn ṣe. Mo ṣe máa ń gbé ẹgbọ́, kí ló ṣẹlẹ̀? Wọ́n ní kò yá ọ̀nà, kò yé yín. Báwo ni òkúta fílẹ̀ ní fresh tó ti wá di tí ẹ ti gé iwájú orí ẹ̀? Ó ní o. Nígbà tó máa ti wá rí, mo wá rí pé ẹ̀jẹ̀ bẹ̀rẹ̀ sí í ro ní gbogbo ìsàlẹ̀. À, that means pé suspicion tí mo rí pé ìyá yìí gan ò mọ̀ọ́mọ̀ kú, bóyá yìí gan lẹ inject ẹ̀ bí tí mo dúró sí nìyẹn pé so èrò tèmi wá ń fẹ́ wọn ni pé kọ́ jọ bí mo ṣe gbéyà mi wá, wọ́n gbéyà mi fún mi ní àwọn owó tí mo ná. Ó ifá pé ìyá mi lè ẹnìkan lè ṣe báyìí, kọ́ bá ṣe ṣe ìyá yẹn bí mo ṣe gbé débi kọ́ gbé fún mi fẹ́, because mo mọ̀ ní intention mo mọ̀ kó pa ìyá yẹn ni for this their purpose. Kọ́ bá mi gbé ìyá mi bí mo ṣe gbé wá, mi ò má owó tí mo ná bí mo ṣe gbé wá, torí tó mí ó ti kú, ó fi hàn pẹ̀lú tó ṣe yìí pé mo ti ń suspect treatment yẹn tẹ́lẹ̀ pé because ó ṣe wá jẹ́ pé ìgbà tí mo ń pariwo UCH, ó dà pé mo sọ ògiri létí ni wọ́n ṣe fún mi pé nọ́ọ̀sì wà pé ara àwọn máa wá ọ̀nà tí yá yóò ti ní kò ní.
Ọ̀rọ̀ rèé, ọ̀rọ̀ rèé, ọ̀rọ̀ rèé pẹ̀lú Ààrẹ Àfìwàṣọ̀nà.
Ẹni oníkàn láti gbọ́ pọ̀n òun náà lẹ gbọ́n. Àlàyé lẹ́kùnrẹ́rẹ́ àti bí ìbànújẹ́ ṣe gba ọkàn arákùnrin Olùdarí Henry Ọ̀sanyìntólú lórí ìṣẹ̀lẹ̀ láabi tó ṣẹlẹ̀ sí ìyá wọn. Ó lágbára o. Ìbá jẹ́ pé wọ́n padà yẹ òkú yìí wò, ṣe mọ̀ pé wọn lè kígbe kankan ta ká ní wọ́n ti gbé ìyá wọn kú kí wọ́n tó rí i, torí wọn làwọn ò mọ nǹkan kan pa rẹ̀ ni. Ẹ ṣe yùn lé ní. Nǹkan kan tí mo fẹ́ kó dá gbogbo wa lójú ni pé kò sí bá a ṣe lè gbìyànjú tó, kódà kó kù lọ́ksíjìn kó dọ́ksíjìn, tákòókò bá ti tó tẹ́lẹ̀mí ọgbà á, nǹkan kan ò lè dá a dúró. Nǹkan kan ò lè dá a dúró. Ṣùgbọ́n ẹ rí eégún tó gorí àjà tó sì bẹ́lẹ̀ pè tájà ò jìn mọ́ lẹ́sẹ̀, ẹ á ti mọ̀ pé káfíńtà ni ó wà nú ẹ̀kú. Àmọ́ Ọlọ́run nìkan tí wọ́n fojú òkodoro ọ̀rọ̀ hàn iná là ń bẹ̀, àti àwọn agbófinró tó jẹ́ pé iṣẹ́ wọn ni láti wáfin ìdí kókò kí wọ́n sì tú àṣírí àwọn amòòkùnṣèkà. Àdúpẹ́ lọ́wọ́ wọn o, gbogbo àwọn tí wọ́n wà ní díútì tó fi mọ́ dókítà ní tó àtẹ́ǹdì sí mọ̀mọ́, kódà tó mọ́ security tá a gbọ́ wípé òun gangan ni ó sọ wípé wọ́n mọ̀ fà sọ yìí ilé ìwòsàn gbé òkú lọ nǹkan kan. Bí irọ́ ni bóòtọ́ ni tó fi di pé àwọn olókùú padà ń rí i pé ó ti láàyè, wọ́n ti bu màmá. Gbogbo wọn pátá Ni wọ́n ń bẹ ní àkàtà iléeṣẹ́ ọlọ́pàá Ìyágànkú police division ni wọ́n kọ́kọ́ gbé wọn wọ̀, ṣùgbọ́n ńgbà tó yá wọ́n ti di èrò State CID nínú Ìyágànkú yìí náà ni wọ́n ti wà ní ẹ̀ka homicide, àwọn bá àṣekú pani lábẹ́lé àtàwọn nǹkan míì tó rọ̀ mọ́. Ibẹ̀ ni wọ́n wà báyìí o, tí ìwádìí sì ń lọ lọ́wọ́ gẹ́gẹ́ bí ohun tí iléeṣẹ́ ọlọ́pàá tí wọ́n jẹ́ kó di mímọ̀ nígbà tí a kàn sí wọn gẹ́gẹ́ bí oníròyìn. Ìwádìí ń lọ lọ́wọ́, àwọn tọ́rọ̀ kàn ń bẹ lákàtà iléeṣẹ́ ọlọ́pàá. Ṣùgbọ́n à ń gbọ́ àwọn nǹkan kan fìrìfìrì lábẹ́nú, bírọ̀ ní bòótọ́ ni àwọn ò tí ì lè sọ. Àwọn ọlọ́pàá ò ṣiṣẹ́ wọn débẹ̀ pé bóyá eléyìí kọ́ làkọ́kọ́. Àwọn èèyàn kan wọ́n ní àwọn lè bóde sọ̀rọ̀ ipe ó ṣẹlẹ̀ sáwọn náà bẹ́ẹ̀ pé, ṣùgbọ́n àwọn ti gbé èèyàn tàwọn kúrò káwọn tó mọ̀ rí nǹkan bẹ́ẹ̀. Ọ̀dà bó bá ní àwa tá a ti ní ìrírí bẹ́ẹ̀ ní tòdodo, torí a tún ń gbá àwọn nǹkan míì lábẹ́nú gbà tá a lọ sáwọn àdúgbò, tá a lọ sádùúgbò sọ́sàmì pé à wọ́n wulẹ̀ fẹ́ ẹni tó ní ilé ìwòsàn yìí. Wọ́n ní ẹ̀ ń ṣe ni ń fowó, ń fi owó ń fi ń ralé lọ́wọ́ àwọn tó ní ilé ládùúgbò, pé ọ̀pọ̀lọpọ̀ ilé tó yí ilé ìwòsàn yìí ká, ilẹ̀ tó ní ilé ìwòsàn yìí ti rà. Ọ̀dà ṣé ìyọ̀n wa lè tó kí wọ́n dìde ogun àbí ọ̀tẹ̀ sí i, àbí security ṣàwà sáwọn tí wọ́n fẹ́ ẹni tó ní ilé ìwòsàn torí pé ń ralé àwọn bàbá wọn ni wọ́n wọlé tí wọ́n lọ gé ara òkú. Ẹ mọ̀ pé bí ọ̀rọ̀ bá ti ṣẹlẹ̀, oríṣiríṣi oríṣiríṣi la máa gbọ́. Àmọ́ bí nǹkan bá ṣe ń lọ, àníjẹ́ tí yóò di. Lọ́wọ́lọ́wọ́ báyìí, àwọn ẹbí Ọ̀sanyìntólú wọ́n ń gbègbèsẹ̀ wípé àwọn fẹ́ ṣe ìwádìí ntọ́pàyà àwọn gan káwọn tiẹ̀ kọ́kọ́ ti bẹ́ ń bẹ̀rẹ̀ ná, tá a mọ̀ sí autopsy. Adédìran Fọlákẹ́, Ìmáfojì Peter, Bọ́lá Subair Mukinyo, Ìmáfojì Peter, àmì àṣẹ, ẹ̀yin náà ò ní farapa. Já fáwọn èèyàn náà láǹfààní àti dá sí i. Àwọn èèyàn máa pọ̀ lójú òpó, wọ́n pọ̀ ń bẹ́ o. Akin Alabi Samuel, ẹ̀yìn Abu Kausara Níkẹ́, Golden Oyinlọlá dé Ìbọ́lá títọ́ àmọ̀ pé àbúkò wánàká ẹ̀yìn láti Fáńtọ́lá Láṣílẹ̀ Yusuf Sílẹ̀ksì, ẹ̀yìn Òkèdìran Bátúndé, Ibrahim Kúfàyà Kún, Ṣẹ́gun Emmanuel Ògúnmúìwá, gbogbo yín pátá náà làákí. 07055000 949, 0809 7000 949. Bọ́lá Subair, gbogbo yín pátá náà làákí. Káwo èèyàn kan àbí èèyàn méjì kákàn gbọ́ àríwísí láti ọ̀dọ̀ wọn. Ọ̀rọ̀ rẹ o, Ọmọtọ̀ṣọ́ S Abe, àkí gbogbo yín pátápátá. Ṣùgbọ́n bàbá ní nǹkan kan. Hello.
Hello.
Ẹ káalẹ́, orúkọ yín àti ibi tẹ́ ẹ ti ń pè.
Ẹ kalẹ́. Láti Ẹlẹ́bú.
Orúkọ yín látẹlẹ́bú.
Adébísí.
Adébísí kí ni?
Olúwafúnkẹ́.
Ó yá, ó yá, ẹ bá wa ṣe pápápá, àbí rédíò ti ń sùn lọ́dọ̀ yín ni?
Ọ̀rọ̀ tó ṣẹlẹ̀ yẹn, ó ṣẹlẹ̀ sí ọmọ mi rí ní the same hospital yẹn gbà yẹn. Ó ti ń lọ bíi bóyá bíi 10 years sísìn.
Ìyá wa.
Agbọ́mọ lọ síbẹ̀, tó bá dòru, ọmọ ò mọ̀ gbóná. Tó bá fún lómi, ìgbà tó tí omi ò fi gbomi tán, wọ́n tún ní kinní kan ní ká tún lọ mú wá. Ìyá ọkọ mi ní ò jẹ́ kọ́mọ yẹn ó kú mọ́ mi lọ́wọ́ lọ́dún náà lọ́hùn. Mo ṣàdúpẹ́ lọ́wọ́ Ọlọ́run, ọmọ náà wà láyé, wà láàyè lónìí.
Ọ̀dà, Ọlọ́run ò ní pa ẹ ṣeun. Bó tẹ̀ jẹ́ pé kì í kò align pẹ̀lú ohun tí à ń sọ. Àwa tá a fẹ́ ṣe experience wa, a mọ̀ ṣèyẹn lẹ́yìn ètò ni, a mọ̀ ṣèyẹn lẹ́yìn ètò. Ọ̀dà, tẹ bá nìkan kan tẹ fẹ́ bá mi sọ àbí tí ẹ rò pé ó lè ṣèkúnwọ́ kójú àwọn àṣebí ó lè hàn ká lè fìdí òdodo múlẹ̀, 07083196095, 070831960.
95. Nọ́mbà tẹ́ fi lè bá mi sọ̀rọ̀, bóyá WhatsApp àbí SMS àbí call, gbogbo ń tẹ́ ẹ bá ní tí ẹ wò wípé ẹ fẹ́ kí ààrẹ àfìwàṣọ́nà ó mọ̀ nípa àṣẹlẹ̀ Ìbàdàn Central Hospital, àbí ìrírí yín nígbà tẹ́yìn náà ti lọ bẹ̀ tí ẹ lọ àbẹ́ lọ kí èèyàn tó lọ gba ìtọ́jú ń bẹ̀, àbí èèyàn téèyàn wọ́n kú bẹ̀ táwọn náà ní ìrírí tó fẹ́ jọmọ́ bẹ̀, pẹ̀lú bá a ti ń gbọ́ fìrìfìrì pé bóyá kò ẹ̀ṣẹ̀ máa ṣẹlẹ̀ bẹ́ẹ̀. Kì í ṣerú tí ìyá wa pè wá fún yìí o. Ntọ́ bá jẹ mọ́ ń tá a mú wá yìí, ntọ́ bá jẹ mọ́ ń tá a mú wá yìí, 07083196095, ẹ̀yìn tẹ́ ẹ fi lè bá mi sọ̀rọ̀ lẹ́yìn ètò ni o. Ẹ jájọ kájọ gbé yẹ̀wò. Fẹ́mi Ògúntúndé, Ọlọ́run ṣàánú fún wa. Oyèkúnlé Oyèdèjì Kazeem, ìwé pátá náà láké. Káàdé Òbíṣẹ̀sán, ó ṣeun o. Òkú iṣẹ́ látàárọ̀, òkú iṣẹ́ látàárọ̀. Mo kí gbogbo àwọn ikọ̀ mi náà ní gbogbo ìgbà tá a bá ti ń jáde ńlé, a lọ re, a sì tún máa padà bọ̀ eré o. Gbogbo ẹni bá wá gbèrò ìpè ká mọ́ bọ̀, ògbóró wọn pátá ńlá ní débá o, ńlá ní débá. Àbúrò ní kàn yín, kò ní kàn mí o. Ẹni àbúrò kàn tí ó kàn yín, Èdùmàrè ò ní já àbúrò kàn wọ́n o.
Wá wo TV, àrà Olódùmarè tẹ́ ẹ̀ lè wò tán.